Àṣírí ńlá kan tún ti tú síta o, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ gbọ́. Muyideen ó ní wọ́n ń lépa ẹ̀mí òun. Kí ló fà á? Àwọn wo ló ń lépa ẹ̀mí ẹ̀? Kí lóhun tó rí tó fi ṣe bẹ́ẹ̀? Ha! Ẹ̀yin tiwa, ẹ gbọ́dọ̀ gbọ́. Ẹ ti mọ̀ pé àìfún yín níṣà lórí ìkànnì yìí, àìfún yín lófo. Ẹ ṣáà gbọ́ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ débi tó parí sí. Ẹ mọ̀ pé àìdédé gbọ́rọ̀, àwọn òṣìṣẹ́ ìwádìí wa dáadáa kó tó di pé a gbọ́rọ̀ sí iwájú ẹ̀yin tiwa. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ́wàá bẹ́ẹ̀ tá a fi ṣe kíni, tá a fi ń fakọ sí. Ẹ̀yin tẹ́ ẹ sì wá ń lé, ẹ lọ́pọ̀lọ́ jù wá lọ. Ẹ mọ̀ like program, kẹ́ comment, kẹ́ ẹ dẹ̀ wò ó débi tó parí sí. Àṣírí ńlá tó wà nínú ọ̀rọ̀ pé wọ́n sọ pé wọ́n ń lépa ẹ̀mí òun tí Muyideen gbé jáde lẹ́yìn mẹ́ta, ẹ gbọ́ láàárọ̀ yìí lẹ́nìí gangan lẹ́gbọ́ lórí ìkànnì Yorùbá Gbayì TV. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ yóò presenter, ẹ ti mọ̀ pé mi ì ní fún yín lófo. Ẹ farabalẹ̀, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, ọwọ́ tẹ́ fi ń tẹ like, tẹ́ fi ń tẹ comment, wà láì kò ní dànù wọlé lórí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ bá ń share program yìí bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa ṣe kó tún lè débi tó yẹ kó dé. Wìrìwìrì lẹ́nìí, ẹ gbọ́. A tún gbé tuntun dé o, a tún ti gbé tuntun dé, torí pé mo máa ń pòwe kan, mo ní àárọ̀ ni ò wálé, Olúkòyí ò sinmi ogun lọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel. Níwọ̀n ìgbà tí wọ́n bá lè paná dúkù tó wà ńlẹ̀ yìí tó sì ń tẹ̀síwájú, àníyé mọ́ sọ̀rọ̀, torí pé kílẹ̀ Yorùbá lè dáa, ó dọ̀wọ́ gbogbo wa. Ká lè lálàáfíà, ó dọ̀wọ́ gbogbo wa. Ẹ kú dédé àsìkò ilé ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní àti gbọ́ wa. Àṣírí ńlá rèé eléyìí tẹ́ ẹ tún ti fẹ́ gbọ́, tẹ́ ẹ tún fẹ́ gbọ́ lénìí lórí ìkànnì Yorùbá Gbayì TV. Ẹ ṣáà farabalẹ̀, ṣùgbọ́n kí ọ̀rọ̀ wa lè yéra wa, kí fídíò yìí kó lè nítumọ̀ sí wa, ẹ já wo fídíò láti bẹ̀rẹ̀ dópin, ká mọ̀ wò ó dáàrin, ká mọ̀ sáré máa judge. Ẹ̀ àbọ̀ ọ̀rọ̀ ò dáa kéèyàn mọ̀ gbọ́, torí èèyàn ò ní mọ ibi téèyàn padà fi ọ̀rọ̀ sọlẹ̀ sí. Ó dáa ká wo fídíò láti bẹ̀rẹ̀ dópin ká lè rí ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀. Adédòkun Adébáyọ̀ Bèyí presenter lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ṣé wá rí lè tá a fẹ́ ṣe lénìí, mo fẹ́ kí gbogbo wa jọ ṣe ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ bá come across fídíò yìí, mo fẹ́ ká jọ ṣe, mo fẹ́ ká fèròǹgbà wa hàn, ká sọ tinú wa lórí ọ̀rọ̀ yìí, ká dẹ̀ sọ ohun tó máa jẹ́ ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ yìí. Ní tá a fẹ́ nìyẹn. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, comment yín ṣe pàtàkì bá a ṣe máa ń sọ lórí ìkànnì Yorùbá Gbayì TV. Fọ́nrán kan jáde ní kò pẹ́ kò pẹ́ yìí tí Muyideen gbé jáde pé kán gba security fóun o, òun ò lè rìn, òun ò lè yan. Kí n tó sọ ìwòye tèmi, gbogbo ẹ̀yin tí ẹ bá gbọ́ ilé, kí ni ìwòye tí kí lẹ rò gangan gangan lórí ọ̀rọ̀ tí Muyideen sọ? Ó lóun ò lè rìn, òun ò lè yan. Ó wá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo àdúgbò, gbogbo òjé, gbogbo bẹ̀rẹ̀ èdè ayùn rẹ̀, gbogbo ẹ̀ mọ́ra wọn, wípé kán gba security fóun, fóun ò lè rìn, òun ò lè yan. Kí ni ìwòye tiyín? Ẹ wá já farabalẹ̀, ẹ já gbọ́ ìwòye tiwa lórí ìkànnì Yorùbá Gbayì TV. Ẹ kú ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá pé àwọn ìṣàdédé gbọ́rọ̀. Tá a bá gbọ́rọ̀, á ṣiṣẹ́ ìwádìí wa, kí ló lè fà á, kí dẹ̀ ní ọ̀nà àbáyọ. Àìsí ìbúyàn, àìsọ pé tẹnìkan báwo, àìṣépè fún yàn, Ọlọ́run ní jẹ́ ká wá rí. Ṣùgbọ́n a máa ń pe àkíyèsí wa sóhun tí ò bá yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ń bá ṣe dáadáa lórí ìkànnì, á lù lọ́gọ̀ọ́ ẹnu. Ẹni tí ò bá sì ṣe dáadáa, á jẹ́ ó mọ̀ pé n tó ṣe ó kù díẹ̀ káàtó, kí irú ẹ̀ mọ́ bá a ṣẹlẹ̀ mọ́, àti pé káwọn tó nírú èròǹgbà bẹ́ẹ̀ páwọn náà fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ kán lè mọ̀ pé nǹkan tí ò dáa ni. Ìdí nìyẹn tá a fi nílò ìrànlọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa pé kẹ́ máa bá wa share program yìí kó lè débi tí ó fẹ́ dé. Muyideen ké gbàjarè síta, ó ti di pé ìyá Olúṣọlá Yusuf wọ́n sọ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Muyideen. Muyideen wá ké gbàjarè síta wípé òun ò lè rìn, òun ò lè yan o, kán gba security fóun. Alákọ̀ọ́kọ́, àwọn wo ni Muyideen pè pé kó gba security fóun? Ẹja kọ́kọ́ ti di ìṣáná ká fi kíyèsí ògùn. Àwọn wo ló ń pè pé kán gba security fóun? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí tó fi ní kán gba security fóun? Ṣé ẹ ti mọ rí ọ̀rọ̀ ibi pé ó ti rí bíi pé ẹ òkúkú ti lórúkọ jù mí lọ, màá borúkọ rẹ jẹ́? Àwọn kan náà sì wà lẹ́yìn ara bíi tírú nǹkan báyìí fi ń ṣẹlẹ̀.
A sì ń gbìyànjú àti sọ pé kó mọ́ ṣẹlẹ̀ mọ́, kí gbogbo ẹ̀ jẹ́ rodò lọ́mú ni n tá à ń gbìyànjú àti sọ nìyẹn. Ṣùgbọ́n egbìnrìn ọ̀tẹ̀ ni, bá a ṣe ń pa kan nìkan ń rú. Ẹ wá ní a dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. A lè dákẹ́, torí tá a bá dákẹ́, tán bá ní òkàn wá, a lè sọ, ó lè padà kẹni tó súnmọ́ wa. Bí ò bá tí ì ṣẹlẹ̀ sí sàkání ẹ lénìí, ó lè padà ṣẹlẹ̀ ẹbẹ̀ lọ́la. Àti pé ṣírù wà báyìí dáa ló fi wá di pé àwa fọwọ́ lẹ́rán, èmi fọwọ́ lẹ́rán, ìwọ fọwọ́ lẹ́rán. Ẹ gbọ́, nígbà wo nìlú tó fẹ́ rojú? Ṣé kò ti fẹ́ mọ́ jọ ìdúkokò mọ́ ni? Ṣé tó bá ti kọjá láwọn agbègbè, ṣé wọ́n ń nà ni àbí wọ́n ń bùṣọ àbí wọ́n fẹ́ jí gbé tó yẹ kó ń sá mọ́ wọn lọ́wọ́ ló fi ní pé kí wọ́n gba security fún un? Àti pé àwọn wo gan ló ń pè pé kán gba security fún un? Ṣé àwa ọmọ Nàìjíríà tó ń parọ́ fún, tó fẹ́ bá yé ẹnìkan jẹ́ torí pé àwọn kan ń gbé ọpọ́n tó fẹ́ gbẹ́ nìkan wálẹ̀, ṣáwọn ló ń sọ pé kán tún dáwó fún ọ, kán gba security fún ọ? Eléyìí tán dá fún ọjọ́ kìíní àná tó fi ibi sólóore, tó sákò ńlé, odidi ilé tó sákò ńbẹ̀, tó tún lórí owó tí èṣe tiẹ̀, tó tún kó àwọn kọ́nà kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àjẹ̀bí mámọ̀ máa ń kógun jà lù, àjẹ̀bí mámọ̀ ó máa ń kógun jà lù. Tó tún kó àwọn ọlọ́pàá, kó gbogbo wọn lọ kó ẹrù tí èṣe tiẹ̀, tó túbọ̀ ta ìwọ tó wà ṣọ́ọ̀bù, tó ń cháàjì, tó ń jẹun, tó ń ṣe gbogbo ẹ̀, tó wá dẹni tó ń ṣe POS, tó ń gbé POS káàkiri. Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn àdúgbò tó ń ná yẹn kì í ṣe nǹkan tó rọrùn. Ẹ jẹ́ ká ti bí ìṣáná ká kíyèsí òògùn. Àwọn wo ni Muyideen ké gbàjarè sí pé kán gba security fóun? Àti pé kí ni irúfẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan gangan? Ṣé wọ́n ń nà tó bá ti kiri lọ ni? Ṣé wọ́n fẹ́ jí gbé ló ń escape mọ́ wọn lọ́wọ́ ni? Àbí báwo ló ṣe ṣẹlẹ̀ tó fi wá di pé òun ò lè rìn, òun ò lè yan, kán gba security fóun? Ẹ ti rí i pé lára rèé. Mo ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ẹ tó bá ní làákàyè, tó bá jẹ́ ọlọ́pọlọ pípé, á ti mọ̀ pé wọ́n tan Muyideen, wọ́n fẹ́ fi tọ́rọ́, wọ́n fẹ́ fi gbaná lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n tan Muyideen kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Wọ́n sọ fún un pé wọ́n ti mọ̀ wọ́n náà lọ́ńdà ẹni tí ò tó ọ ló ti lọ́ ń ṣẹrú. Wọ́n ti mọ̀ wọ́n náà, tí wọ́n náà bá jáde á gbowó fún ọ, ìwọ náà ó jẹ́ èèyàn. Torí pé Muyideen ti rí i pé Àgbàlá Gabriel ọ̀pọ̀lọpọ̀ security ló ń tẹ̀lé, òun náà ti wá wò pé wọ́n gbọ́dọ̀ gba security fún òun náà, torí èmi ò rí reason tó fi máa sọ pé wọ́n gbọ́dọ̀ gba security. Kì í ṣe pé wọ́n ṣe fídíò níbì kan pé wọ́n fẹ́ nà ọ́, kì í ṣe pé bóyá àwọn ajínigbé fẹ́ gbé ọ o escape mọ́ wọn lọ́wọ́. Ọ̀rọ̀ ti ń di ìdúkokò mọ́ ni pé ìmọ̀ nǹkan tó ṣe o, ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, wọ́n lépa ẹ̀mí mi o, láì tó yẹ pé irọ́ pátápátá ni. Muyideen, ilé tá a bá fi rọ́ mọ, ìrì ni ó wò. Ilé tá a bá fi tọ́ mọ, ìrì ni ó wò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀ ẹ̀tẹ̀ rí pariwo ti lọlẹ̀, àwọn tó ń tẹ̀lé ẹnìkan péré náà ló sì wà lẹ́yìn, àwọn yẹn náà ti ríbi tí ó wó sí. Ṣùgbọ́n gbogbo àwọn tó sì ń tẹ̀lé yẹn gan, tó sì ń support ẹ̀ nísìn, wọ́n sì ń wò pé káyé má sọ pé àwọn padà ni, torí àwọn gan ti ń rí àrídájú pé ah, irọ́ kan wà níbi kìíní. Ẹ sì lẹ́ evidence tẹ kọ́kọ́ mú wá, gbogbo ayé mọ̀ pé irọ́ bá ń tà ní. Ẹ tún ní mi, ẹ mú mi yẹn jáde ká mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ lẹ́fídẹ́ǹsì. Ẹ wá ń sọ pé kí tí Àgbàlá Gabriel tí ò bá fẹ́ ṣẹ̀wọ̀n kó lọ fọlọ́pàá gbé Muyideen. Èèyàn dẹ̀ ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ilé tóun fọwọ́ ara òun kọ́ ni Muyideen, òun ò lè wò. Tó bá fọlọ́pàá gbé Muyideen, gbogbo nǹkan làgbàlá Gabriel fi ju Muyideen lọ. Ó mọ̀ọ́yàn jù lọ, ó lówó jù lọ, ó ní gbogbo nǹkan jù lọ. Tó bá fọlọ́pàá gbé, kò lè bọ́ ńbẹ̀. Kó mọ̀ sírú ilé ńbẹ̀, kó kàn wò pé jẹ́ nǹkan dásẹ̀ rí àfẹ́ni lásán, Muyideen ò lè bọ́ ńbẹ̀. Ẹ fẹ́ tì í débi tí ò ti ní bọ́ ni. Ẹ sì ti ọmọ ọlọ́mọdé bèbè ẹ̀wọ̀n, ẹ padà. Mo mọ̀ pé àwọn kan náà tún lọ ń pẹ̀tù sí ìbùkún nú báyìí pé kó má tí ì gbé Muyideen lọ kóòtù. Àwọn kan náà ń pẹ̀tù sínú pé kó má tí ì gbé lọ kóòtù. Wọ́n ti wá rí bíi pé ó dà pé nǹkan kan wà ń bẹ lóòótọ́. Ṣùgbọ́n n tí ò bá ní bàjẹ́, ó ní bí èèyàn ṣe máa ń ṣe. Mo kí Àgbàlá Gabriel, mo yìn téèyàn bá ń ṣe dáadáa, ẹ jẹ́ á sọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń dìtẹ̀ arákùnrin yìí sí, ṣe ló ń lo òkè sí o. Ìyẹn gan tó láyọ̀. Bẹ́ẹ̀ ṣe ń dìtẹ̀ rẹ̀ sí, ó ń lọ sókè sí i. Ẹ má gbàgbé ẹ̀yin èèyàn, ẹ fi èròǹgbà yín hàn Kí ni tí Muyideen rí gangan gangan? Kí lẹ rò pé ó wà behind ọ̀rọ̀ yìí tó fi ní pé kán gba security fóun, òun ò lè dárìn? Ta ló ń lépa ẹ̀? Àgbàlá Gabriel, àwọn kan tún wá láti òkè òkun tán wá ṣe ẹ̀ ẹ̀ tán wá dáná fáwọn èèyàn látòkè òkun. Kò pẹ́ kò pẹ́, nìyá kan náà tún wá tó tún wá ṣèròyìn lágbára fáwọn ọmọ ládùúgbò rẹ̀. Kò pẹ́ kò pẹ́ ní gbajúgbajà eléré Kúnlé Afod ló tún lọ yọjú sí i. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ gbọ́, èèyàn 100 wà, èèyàn 98 like èèyàn, ẹ̀yin méjì wálẹ̀ like ẹ̀. Ta ni ò ti mọ̀ pé ẹ̀yin méjì yẹn ìdí ọ̀tẹ̀lẹ̀ wà? Ẹ lọ jáwọ́ ń bẹ̀ kó tó pẹ́. Muyideen, àwọn tó ń tàn tí wọn bá tètè jáwọ́, ibi tí wọ́n bá sìn ọ́ dé, ìwọ fúnra rẹ ò ní nífẹ̀ẹ́ rẹ̀, ò ní nífẹ̀ẹ́ rẹ̀, torí bí ìgbà tá à ń dúnkokò mọ́ ni pé ẹ gba security fún mi o, wọ́n fẹ́ pa ọ́ o. Ìwọ àti ta lẹ́jọ́ dá nǹkan pọ̀? Ta ló ń lé ọ? Ta ló ń lé tó fi wá di pé wọ́n fẹ́ pa ọ́? Ẹ wá wo n tó tún wá jọ mí lójú, ṣé POS tán open fún Muyideen yìí, ṣé wọ́n ní kó máa rìn káàkiri ni àbí wọ́n gba ṣọ́ọ̀bù fún tó fi wá di pé òun ò lè rìn mọ́? Èèyàn dárúkọ Ìdí Arere, ó dárúkọ Ọ̀rànyàn, ó dárúkọ Ìdí Ayùn rẹ̀. Ṣé èèyàn ń ṣe POS láti Ìdí Arere? Ká ní Ìdí Arere ló ń gbé, ó ń ṣe lọ Ìdí Ayùn rẹ̀, wo distance yẹn, tó fi wá di pé Ìdí Ayùn rẹ̀ tí ò tún tí ì lajú dáadáa náà, ó tún ní wọ́n tún lépa rẹ̀ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ gbà nínú kẹ ẹ mọ́ sọ̀rọ̀ ẹni tọ́lọ́run ò bàjẹ́, ẹni tó ní grace tẹ́yìn wò pẹ́ lè disgrace ẹ̀, grace orí ẹ̀ ó disgrace yín? Ẹ tètè jáwọ́ kẹ́ ẹ lọ sí i. Kò ní jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti jẹ̀gbáládùn wa láti àtàtàárọ̀, ẹ fèròǹgbà yín, ẹ já mọ̀ èròǹgbà yín, kẹ́ ẹ dẹ̀ lù wá lọ́gọ ẹnu. Ẹ kò sí tẹ́ ẹ sọ fún wa tó fẹ́ bí wa nú, kẹ́ ẹ lè mọ lù wá lọ́gọ ẹnu ká lè túbọ̀ mọ tẹ̀síwájú. Wọ́n tó bá dẹ̀ ń come across fídíò fúngbà àkọ́kọ́, dákun bá ń tẹ subscribe, yóò dáa fún ọ. Ọlọ́run polongo ayé ọmọ tiẹ̀ náà, ìwọ náà ayé rẹ ò ní dúró sójú kan. Ọlọ́run polongo iṣẹ́ tiẹ̀ náà. Ṣùgbọ́n kí ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá lè dáa, ó dọwọ́ gbogbo wa o. Eléyìí la lè ṣe. Adédòkun Adébáyọ̀, the you presenter.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tòró gbayì púpọ̀.